There is uneasy calm in Ifon, headquarters of Ose Local Government Area of Ondo State, following the death of a young man, Tolu Bobade, in police custody due to alleged torture, the burning of the Ifon Divisional Police Headquarters by irate youths, and the reported shooting of another resident by officers the following day. Adaba FM news crew visited the community to assess the situation. Residents were seen gathered in groups discussing the incident in hushed tones with a palpable sense of fear and uncertainty about what will happen next. Though normalcy has gradually returned, tension still lingers in the air. The deceased brother, Jephthah Bobade, who witnessed the tragic incident, recounted how his sibling was arrested and allegedly subjected to severe torture while in detention. He spoke in Yoruba.
Ẹ̀gbọ́n mi ní bí ẹ̀gbọ́n mi ní èmi mo wọ́n bí tẹ̀lé ẹ̀gbọ́n mi tí wọ́n pa yẹn. Bá a ṣe kúrò nílé láàárọ̀ yẹn, ẹni tá a fẹ́ lọ bá ara bros yẹn ọ̀yá ẹ̀ ọ̀dẹ̀ jẹ́ ọ̀rẹ́ sí ẹ̀gbọ́n mi tí wọ́n pa yẹn. Bá a ṣe wá kúrò nílé pé ká lọ kí, bá a ṣe wá kúrò nílé yẹn, àwa bá bros yẹn, wọ́n wá ní àwọn ọlọ́pàá ti burst ilé wọn ní alẹ́ bíi around ilẹ̀ ò tí mọ̀ ṣá, wípé àwọn ọlọ́pàá yẹn wọn ò wọ uniform wọn, wípé wọ́n jálẹ̀kùn, wọ́n fọ́ everywhere, wọ́n kó wọn, wọ́n nà wọ́n, wọ́n ṣe wọ́n yánmọyànmọ. Wọn wá rí èyí tí ara ìyá yẹn, wọn wá rí gbé. Bá a ṣe ìyẹn wá ní kóun kúrò nílé, kóun kúrò nílé fún wọn. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ ọjà. Bá a ṣe wá ń lọ wípé a fẹ́ kúrò ládùúgbò bẹ̀ yẹn, àwa ìyẹn wá ní kóun ra káàdì. Bó ṣe wá lọ ra káàdì, ó wá rẹ̀, ó wá jókòó pé kóun load káàdì yẹn. Ó wá tún ní ká tún dìde pé ká máa lọ, ká má jókòó sí àdúgbò. Bá a ṣe ń lọ ní Ṣúkúdàì, ó ṣe bọ́ síta gba kọ́nà àbò kan báyìí. Ó ṣe wá rough yẹn tí ara ìyá yẹn pẹ̀lú ẹ̀gbọ́n mi yẹn, bó ṣe wá ń bá wọn jà, bí ó ṣe wá ń rough fún ẹ̀gbọ́n mi àti ọ̀rẹ́ ẹ̀ tí ara ìyá yẹn, èmi ò wá lè, torí òun tóbi jù wá, èmi ò wá lè mú. Mo wá sá lọ sílé àwọn eléyìí tí ara ìyá yẹn pé kán wá wo Ṣúkúdàì pé ó ti ń bá àwọn ẹ̀gbọ́n mi àti èyí tí ara ìyá yẹn jà o. Kán tó wá débẹ̀, Ṣúkúdàì tí wá, èyí tí ara ìyá yẹn tí wá gba aṣọ lọ́rùn ẹ̀, ó ti wá naked ẹ̀. Bó ṣe naked ẹ̀, òun yẹn wá, Ṣúkúdàì yẹn wá sá lọ. Bó ṣe sá lọ, ìyẹn wá sá débi Làbákẹ́, èyí tí ara ìyá yẹn, bó ṣe sá débi Làbákẹ́ nìyẹn. Ó wá dákú síbi bẹ̀, kò wá sí anybody tó wá lè gbé lórí ọ̀kadà. Ẹ̀gbọ́n mi wá ní kóun sáré gbé lórí bike pé kán gbé lọ sí hospital. Ní àwọn ọlọ́pàá ṣe dé, wọ́n ṣe fi handcuff sí ọwọ́ ẹ̀gbọ́n mi. Wọ́n fẹ́ fi handcuff sí èmi náà lọ́wọ́ ni mo ṣe ní mi ò ṣe kankan tí mo ṣe sá kúrò ńbẹ̀ nìyẹn. But mo wá padà wá, mo wá rí pé wọ́n ti fi handcuff sọ́wọ́ ẹ̀gbọ́n mi lọ́wọ́. Wọ́n ti nà ẹ̀gbọ́n mi gan, wọ́n ti fọ́ ìdí bọmọ láyà, wọ́n ti rough ẹ̀ gidi gan, wọ́n ti nà, wọ́n ti kàn díẹ̀ mọ́lẹ̀. Bí wọ́n ṣe fi handcuff sí lọ́wọ́, bí wọ́n ṣe bá wọn sọ̀rọ̀, gbogbo wọ́n pọ̀ síbẹ̀ ṣá. Wọ́n ṣe bá wọn sọ̀rọ̀, bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀, wọ́n wá tú handcuff yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n wá lọ, wọ́n fi handcuff yẹn sílẹ̀ sí lọ́wọ́. Bí wọ́n ṣe lọ ní lóṣì lóṣì, wọ́n wá ní wọ́n lọ sí station. Mo ṣe pẹ̀gbọ́n mi pé handcuff yìí pé báwo la ṣe fẹ́ ṣe báyìí, ṣé wọ́n lọ bá àwọn ọlọ́pàá kán tún lóṣì lóṣì wá dé. Ó wá ní òun á mú lọ, wípé ọwọ́ kan tó bá bá wọn sọ̀rọ̀ ni wọ́n á tú handcuff yẹn kúrò lọ́wọ́ ẹ̀. Wọ́n á ní okay, pé kí lóṣì lóṣì tẹ̀lé lọ. Bí lóṣì lóṣì ṣe tẹ̀lé lọ ni wọ́n ṣe gbé díẹ̀, òun lóṣì lóṣì wá lọ gbé sọ́wọ́ àwọn ọlọ́pàá. Wọ́n ṣe bẹ̀ sí fi irin nà nìyẹn. Bí wọ́n ṣe fi irin nà, èmi ò wá wàwí ẹ̀, mi wá no torí kí n bá tẹ̀lé wọn dé station, wọ́n máa mú èmi náà. Eléyìí tí wọ́n ti kọ́kọ́ mú láàárọ̀ yẹn, ó ní irin náà fi na gbogbo wọn pé kó tó bọ́n ṣe ìyẹn wà lọ́sítù báyìí, ó ní irin náà fi na gbogbo wọn kan tó bí wọ́n ṣe fi irin nà ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi yẹn wá, ó ní wá ń pọ̀ foam. Bó ṣe ń pọ̀ foam ni wọ́n ṣe rush ẹ̀ lọ sí Adélábù. Bí wọ́n ṣe tún dé Adélábù náà, bó ṣe dé Adélábù yẹn, ó ti dákẹ́.
Another witness, Babatunde Oluwayashe, who attempted to intervene, said his efforts were rebuffed by the police. He spoke in Yoruba.
So mo dẹ̀ bá ọmọ yẹn pẹ̀lú ọlọ́pàá pé ọmọ ọlọ́pàá àwọn fẹ́ fi force, wọ́n dẹ̀ ti fi handcuff sí lọ́wọ́. Wọ́n á ní pé ọlọ́pàá kan náà pé kó wá yọ handcuff tó wà lórí ọwọ́ ọmọ yẹn first. Ó wá ní rárá, pé wọ́n ti mú key lọ sí station. So mo láti gbọ́ ọmọ yẹn sórí machine, mo gbé lọ sí station. Ìgbà tí wọ́n máa dé station, mo ní kó yọ handcuff kúrò lọ́wọ́ ẹ̀, kò gbà. Mo ṣáà ṣe bẹ́ẹ̀ títí mo rí pé kò gbà.
Mo bá fọmọ yẹn lẹ̀ síbẹ̀ pé òkè tí DPO bá dé, máa padà wá. Mo wá lọ bí iṣẹ́. Wọ́n kàn pè mí ni pé ọmọ yẹn ti kú. Ìgbà tí mo máa débẹ̀, lè tó wà nù cell gan tí wọ́n kọ́kọ́ mú síbẹ̀, ìgbà tó máa tá máa rí gan, wọ́n ti nà gbogbo ara ẹ̀ ti lé everything.
In a swift reaction, angry youths reportedly stormed the police station, setting it ablaze in protest. The next day, police officers allegedly opened fire on residents, leading to the death of one Panshe Orishamolade, further escalating tensions. The Bobade family head, Dupe Bobade, and the elder brother of the second victim, Kole Orishamolade, are demanding justice.
Wọn bá bọ̀ lọ́wọ́ ẹ̀, wọn bá ike lọ́wọ́ ẹ̀, wọ́n ti tó pé ó ní kẹ́ẹ̀dì, òun dẹ̀ ó fẹ́ wá mọ́tò láti lọ wọ ni kó lọ wọ àbúrò ẹ̀. The same father, ìyẹn báyìí jẹ́ the same mother, the same father with me. Eléyìí tó wà lọ́wọ́ yìí bẹ̀tẹ̀, eléyìí tó ń pa láàánú yẹn báyìí sí, the same father ni wá. Ṣé kò lè lọ́wọ́ àbúrò ẹ̀ ni? So bí mo ṣe rí mọ nìyẹn o. Mi ò lè understand, I don't understand. Àwọn ọlọ́pàá yẹn ń bọ̀ pẹ̀lú full force. Bọ́n ṣe ń bọ̀, bọ́n ṣe ń release nìyẹn. Ah, wọ́n ṣá release dé túdé gbòòrò. Mi ò rí rẹ̀ rí o, mi ò rí rí. Kì í ṣe straight bullet, ìbọn direct ni wọ́n fún, direct ni. DPO ló dẹ̀ sọ pé kán yìnbọn sí.
Local residents expressed their outrage and frustration at the excessive use of force by the police. They called for justice and accountability for the victims of the police brutality.
Nàìjíríà, ẹ gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá fún o. Wọ́n kọ́ ọmọlé wa láyà, ẹ gbà wá lọ́wọ́ wọn o. Ẹ gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá fún o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbèjà wa o. Ọmọ òrukàn lọ́mọ yẹn o, ọmọ òrukàn ni o. Kò ní ìyá o. Wọ́n máa fìyà ọmọ Nàìjíríà, àwọn ìjọba fìyà jẹ wá o. Ọlọ́pàá fún fìyà jẹ wá o, kó gbà wá lọ́wọ́ wọn o.
Meanwhile, community leaders have condemned the rising cases of police brutality in Ifon. They urge security agencies to adopt more humane approaches to law enforcement.
And I think on several occasions, delegations have been sent and complaints have been made about some, not all the police agents that are here, but we have some bad eggs among them. So in actual fact, they've been doing their work, be having a peaceful coexistence between the community and that of the police, except in recent time that we have some newly posted police officers for like 4 or 5 years ago now. So the brutality and for the fact that the town is today rudderless. We don't have a king, so nowhere to channel our problem and our cause and complaint through. I think for those who have been killed, an Englishman will say the deed had been done. And I think the worst has been done. Nothing else. We don't want the issue to be like that of Mohbad. So if the police is denying knowing nothing or less about their death, I think the autopsy will be there. Is there to correct all abnormalities. And if that is the case, as a community, we want the police to carry out an autopsy on those who were killed, particularly the one that died at the police station, that was rushed to the hospital and later died at the hospital. We beg the government of Ondo State to please carry out an autopsy on those children so that we can assess the exact cause of their deaths.
The Owa Imowa of Ifon, Warrant Chief Kehinde Falowo, blamed the failure to fill the vacant stool of the Olufon of Ifon for the unchecked police brutality in the community.
As the warrant chief in the community, at first, those things have been happening, not once, not twice. But the major problem is that we are facing is that we don't have a king. For instance, it is not all the matters that we need to take to the police station. Some are to be channeled to the palace court that we need to settle. The king will talk to them. Even when all these issues started, if we were to be king, the king would have called the DPO to order. Or probably if the DPO refuses, he will call the commissioner, the CP. But in this situation, we have no king. What do we do? So I am appealing to the Ondo State government to do the needful, to give us a king so that all this will stop. As we can see, the palace is empty. Nowhere to go. If anything happens now, let us take for instance, this issue, when this issue emanated, there is a king in the community. The king will call them to order. It wouldn't have got to the extent of this killing. But We don't have a king.
While reacting to allegations that the victim was brutalized, spokesperson of the Ondo State Police Command, Funmilayo Odunlami, said he was already weak before taken to custody.
Somebody involved in that way tó ti jàjàgboro. I don't know how they are now trying to say that the police are beaten. There was a case of halfway, and he was not the only suspect arrested.
Odunlami said some arrest has been made in connection with the incident while investigation continues. Despite the tense atmosphere, the community has begun to return to normal with businesses and markets reopening. However, the incident has left a deep scar and many residents are still grappling with the aftermath. Olasunkanmi Elujoba, Adaba FM News.